Jẹ́ ó yàn fáńdà kó jàyè ọlọ́ba o, ọmọọba ni. Adébọ́lá ti jíire o. Adébọ́lá àyà nínú ilé Ọlábọ̀dé ti jíire lóde tó níbówó ẹ̀mẹ́ẹ̀pẹ́ ó jíire lóko lé. Ìyá mi Àsùnkẹ́, ẹ̀kọ́ ọdún, àmọ́ bí ọjọ́ àpọ́nbẹ́pọ̀ rẹ òrékelẹ́wà ẹ̀yà ẹ̀ta ẹ̀ níyàwó ọ̀kú láti Elédùmarè ọba. Porogodo ayé ò wà nílùú fún yín jó ẹ̀ ní tẹ́nítì kan lágbára olódù tí mọ̀rẹ́ ọba. Màmá Ayọ̀mídé, màmá Olúwa tì mí lẹ́yìn. Bí mo bá ń relé àwọn bàbá rẹ̀, ilé lọ́ba níkà lÓgbómọ̀ṣọ́, ajílété ọmọ ajíjẹkà kí bàbá yín tó mú un kọyan gan lé ogun kò lélẹ́lẹ́, ogun kò jàjàjà kókó àwọn bàbá tí ẹ̀yìn lẹ́rú rí. Ìlú akíkanjú nílùú Ògbómọ̀ṣọ́ jogi òró. Bí mo bá ń relé àwọn ọkọ rẹ̀, Àkúrẹ́ olóye mẹ́kùn ní ìṣẹ̀lẹ̀ etí wọn, ọmọ amúdàsílẹ̀ mogun ẹnu tún ní ṣe wọn lọkùnrin Àkúrẹ́ tòkó bọ̀ ń ló fà gbádá pẹ̀rin, obìnrin Àkúrẹ́ tọjà bọ̀ ló fòsì mi lè lò pẹ́fọ̀n lóde àwọn ọkọ rẹ̀ gangan ni. Ọmọ Àkúrẹ́ òní kéré títí kò mọ̀ sí lásán àlà funfun ayé òní tèpo sáàlà rẹ̀ lágbára Olódùmarè ọba. Yámi Àsùnkẹ́, Fátímọ́tà mi Àsùnkẹ́, kú ọdún. Wọ́n mọ̀ pé ẹ̀mẹrin ẹ̀sìn ìgbòhùn erin àjọ kí akéwì lèmi ń jẹ́ èmi làbí lákì àjọ kí ọmọ kékeré ọ̀hún tó ní bàǹtẹ̀ ọ̀rọ̀. Happy birthday to you o.